Ìbéèrè yìí lórí indices ló ń dálé lórí o. Ó ní tá bá ní 9 raised power 2x minus 1 times 3 raised power 2x divided by 27 raised power x minus 1 is equal to 1, kí ni x ó mọ̀ jẹ́? Ẹ rí gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣàlàyé pé tá bá ní irúfẹ́ ìbéèrè yìí, ihun tí ó kọ́kọ́ wá sọ́kàn wa òun náà ni pé wọ́n fẹ́ ká máa kọ àwọn other indices, 9 ní o, 27 ní o, kódà 1 lágbọ́nrin 3 tó ti yá báwọn. Òun ni pé tó bá mú wa fi lè kọ́ lágbọ́nrin 3, a lè lo àwọn òfin indices wa fún ọ. Mo fi máa ń gbà wá yànjú pọ̀ dáa púpọ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó ń gbáradì fọ́yá fún JAMB ní o, WAEC, NECO ní àbáwọn ìdánwò ọlọ́kan-ò-jọ̀kan, láti kọ́kọ́ mọ àwọn index àbí àwọn indices àwọn nọ́mbà kọ̀ọ̀kan, bá bí àwọn èsì tí àwọn base kọ̀ọ̀kan bá ru power. Gẹ́gẹ́ bí àpèjúwe, 2, ẹ mọ̀ ti 2, ẹ mọ̀ ti 3, ẹ mọ̀ ti 4, ẹ mọ̀ ti 5, kódà tẹ́ bá lè mọ̀ dórí 7, ó ṣàǹfààní. Ní tí mo ń gbìyànjú láti sọ ni pé kí ni 2 raised power 0 jẹ́? 1. Ẹ mọ̀ lágbárí yín. So òun ni ó mọ̀ mú arántí. So 2 raised power 1, 2 raised power 2, 2 raised power 3 tí ń ṣe 8, 2 raised power 4 tó jẹ́ 16. Ẹ mọ̀ bá wọn. Tẹ́ bá lè mọ̀ dé 2 raised power 7, ó ṣàǹfààní. Àkàlàṣe tẹ́ bá ti fi iṣẹ́ dáadáa, yóò ti yé yín nǹkan kan tí wọ́n fẹ́ fàyọ ń bẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni 3 raised power 0, 1 ni o, 3 raised power 2, 9, 3 raised power 3, 27, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ tí 4 náà bẹ́ẹ̀, 4 raised power 0, 4 raised power 2, 4 raised power 3. So ẹ pé tẹ́ bá ti ń ṣe lọ, tẹ́ bá dórí iṣẹ́ tẹ́ ń ṣe, ẹ ti mọ̀ pé ìyẹn tí wọ́n fẹ́ kí n gbé, tí wọ́n fẹ́ kí n fàyọ láti ibẹ̀ náà lélẹ̀. Mo bí agbára yẹn yékéyéké. Ajá sí pé tá a bá wò béèrè yìí nísìn, ẹ rí pé a ní 9, a ní 27, a ní 3. Èwo ló jọ nínú gbogbo àwọn tá a ti kọ kalẹ̀? Ẹ̀hẹ́, àwọn power yẹn àbáwọn èsì yẹn, wọ́n wà lágbọ́nrin 3 náà ni. Ṣe é pé mo lè kọ 9 gẹ́gẹ́ bí 3 raised power 2? So ti yé bá yóò jẹ́ 2x minus 1 multiply by 3. Àbùkátà láti kọ́ ń gbọ́ jẹ́ pé òun ti wà lágbọ́nrin 3 náà bákan náà. 27 bákan náà, 3 raised power 3 x minus 1 is equal to, kódà ilé náà lè kọ́ òun náà lágbọ́nrin kíni o, a lè kọ́ lágbọ́nrin ẹ́ 3. So òun náà wọ́n jẹ́ kíni o? 3 raised power 0. Tara ti mọ̀ pé gbọ́ nọ́mbà kí nọ́mbà tó bá raised power 0, àyàfòdo fún aláàárẹ̀, wọ́n à ní òmò fún wa. Ẹ rí i pé wọ́n ti wà, a ti fún wọn Láǹkó, gbogbo wọn ti já ǹkó 3. Ìyẹn tó kù náà ní ká lòfin indices wà fún. Ẹ̀dùn wà pé òfin alákọ̀ọ́kọ́ sọ pé tó bá jẹ́ pé ìyẹn bá káńkó base, gẹ́gẹ́ bí àpèjúwe a raised power m, a raised power n, tí máa bùkátà pé wọ́n fẹ́ multiply àwọn aláǹkó yẹn, base ni in tó rù nǹkan kan, in tó rù òun ni power tàbí index. So ti àwọn tí ń bá káńkó base, so ti yé, tó wá jẹ́ pé wọ́n fẹ́ multiply àwọn tó jàǹkó yẹn papọ̀, ẹ mọ́ dára yín láàmú jàre, ẹ mọ́ mú kan nú àwọn base yẹn tó jàǹkó yẹn pé a ni, ẹ máa ro àwọn index yẹn papọ̀. Gẹ́gẹ́ bí àpèjúwe náà ni pé tí n bá ní àǹkó base báyìí, ẹ̀ṣẹ̀ pé mo tún ti Láǹkó wọn, tó wá bùkátà pé wọ́n fẹ́ divide, kí ni mo ṣe o? Ìmọ̀ yọ àwọn index yẹn kó nu ara àwọn òfin ìpìlẹ̀ nìyẹn. Ajá sí pé eléyìí náà tí n bá fẹ́ tẹ̀síwájú lérí rẹ̀, so tí yé báwọn. So ṣe ń pé nísìnyí wọ́n ti jọ káńkó 3 ní 3 ní 3 náà ni bẹ́ẹ̀. Kí làjọṣe tó wà láàrin àǹkó alákọ̀ọ́kọ́? Multiplication. Kí la mọ̀ ṣe fún àwọn index wọn? A máa rò wọ́n papọ̀. Ajá sí pé lè jẹ́ 3 raised power 2 x minus 1 plus 2 x. Tó ti yẹ wà, kódà mo lè ṣe é pẹ̀lú ẹnu, so torí àǹkó náà lè ṣùgbọ́n tó tún ṣàjọṣe yìí division ni. Ajá sí pé lè náà wọ́n jẹ́ minus 3 raised power x minus 1 is equal to 3 raised power 0. Ọ̀yà, ẹ jẹ́ á tẹ̀síwájú lórí rẹ̀. Ajá sí pé lè wọ́n jẹ́ 3 raised power 4 x minus 2. Agbọ́dọ̀ mùsùlùmí farabalẹ̀ torí àwọn akẹ́kọ̀ọ́ mi yọkàn sọ pé 4x minus 1, irọ́. So ẹ multiply out ní ẹ fún àwọn term ilé ọkọ̀ọ̀kan. So ti yé báwọn. Then plus 2x minus 3x plus 3. Ẹ mọ́ gbàgbé pé minus òróǹro ni o, ibi tó bá wọ̀ yóò bàjẹ́ ni. So ẹ̀hẹ́, minus yìí náà yóò mọ ní iṣẹ́ tí ó mọ̀ ṣe lára minus 1 náà ló fi jẹ́ pé òun náà jẹ́ kí plus 3 is equal to 3 raised power 0. Ẹ pé tá a bá tẹ̀síwájú lórí rẹ̀, tí n bá collect like term, ilé ó jẹ́ 3 4x plus 2x, ẹ̀ ń pé 6x ní àbí? 6x minus 3x ó jẹ́ 3x padà, yóò jẹ́ 3 raised power 3x. Àwọn tó jẹ́ constant náà, tí n bá mú ọ constant bí báyìí, minus ni ọ, Minus two plus three. So three minus two yóò bọ̀ jẹ́ plus one. So tiẹ̀ is equal to three raised power zero. Ẹ rí i pé tẹ́ bá wo ẹ̀gbẹ́ ọ̀tún àti ẹ̀gbẹ́ òsì, bẹ́ẹ̀ ni àti àwọn náà tún ti jọ kánkó. Àdẹ̀ ti sọ fún wa tó yẹ pé wọ́n bá jọ kánkó lẹ́gbẹ̀ẹ́ méjèèjì tó ti bá wọn, ẹ lè mọ equate base wọn. Ajá sí pé lẹ́yìn nísìnyí mo lè equate wọn. Kí ni ọmọ kúnlẹ̀ bá wọn? Three x plus one is equal to zero, three x equal to minus one yóò mọ dọ́gba pẹ̀lú kí ni tí n bá divide both sides by three, màmá ní minus one divided by three. So tí ajá sí pé b òun náà ni answer mi ò jẹ́. Mo bá gbálàyé tó ní agbálàyé eléyìí, òun náà ní pé ẹ kọ́kọ́ wò ipe agbọ́nrin wo lẹ lè mọ gbà kọ́ tó bá ti jẹ́ pé indices ságbọ́nrin two ní àbágbọ́nrin three. Tẹ bá ti wá kọ́ lágbọ́nrin yẹn tán, ẹsẹ̀ lòfin yín. Màá máa pàdé yín nínú ẹ̀kọ́ eléyìí tó.